Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Èmi náà ni mo tún wá kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Eléyìí má dẹ̀ tún wá gbẹnu tó tún wá létí kí ó lágbára o. Bàbá Adébóyè, ẹ bàbá Adébóyè, Daddy G.O, mo dẹ̀ fẹ́ mi bá yín rìnrìn àjò. Mo rí wípé ti change, ẹ ti repent. Òun ló ṣe máa sọ wípé ká gbáyé ṣe dáadáa. Ọmọ ní ká ṣe dáadáa nítorí ẹnìkan, nítorí ọ̀la ni. Ohun téèyàn bá ti ṣe sílẹ̀, òun ló máa dé wá bá. Bàbá Adébóyè ní ká lọ máa gbàwẹ̀ 100 days sí o. Làwọn ayé bá ṣe kí ni lábá bẹ̀rẹ̀ sí ní sọ bàbá lóko. Àní 2025 ó máa lágbára, ó máa lẹ́tìkẹ́. Ẹyẹ èèyàn, kí sáyé lọ opportunity kí n fi drop message yìí. Ṣẹ́rí message tí mo fẹ́ drop yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá wo program, ẹ bá mi keep ẹ̀. Èní tí mo ṣe program yìí, tí ẹ ń wo program yìí, 14th of January 2025, 14th of January 2025, 14th of January 2025, òun ni èdè tẹ̀ wo fídíò yìí. Mo rí ìran kan, mo kàn fẹ́ for opportunity sọ ni o. Case tó bá ti ṣẹlẹ̀ tán, ẹ lè sọ wípé, "Ah, Lady K dẹ́rẹ́, ẹ bá mi share program yìí o." Amúmi rí Bàbá Muyideen Ajani Bello. Bí mo ṣe rí ni mo ṣe máa sọ. A ṣe lọ sọ́dọ̀ Bàbá Adébóyè o, but mo fẹ́ lo opportunity video yìí because mo ti rí ìran yẹn sí, ó ti lọ sí bíjọ́ 2 síjọ́ 3, but ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn. Bí mo tún ṣe wá fẹ́ bẹ̀rẹ̀ program Bàbá Adébóyè sí, ẹ̀mí yẹn tún rán mi létí pé ṣé ò ní sọ̀rọ̀ yìí? So mo fẹ́ fún opportunity sọ ká tó wá máa lọ sí agboolé Bàbá Adébóyè, ká wá lọ wo báwọn èèyàn ṣe ara táwọn èèyàn fi Bàbá Adébóyè dà, ohun táwọn èèyàn sọ sí Bàbá Adébóyè. Ẹ jẹ́ sáré pass message mi. Ẹ bá mi share program, gbogbo ojú tó bá wọ, ẹ jọ, so that tó bá tẹlẹ̀ tán, wọ́n lè mọ̀ pé, ah, Lady K sọ ọ̀rọ̀ yẹn. Mi ò sọ láti fi gba iyì, ṣùgbọ́n nǹkan tí mo rí ni. Mo rí Bàbá Muyideen Ajani Bello, mo rí wípé bàbá yẹn kú. Ṣé mo pé bàbá ti kú, wọ́n ti sin bàbá. Kẹ máa wo Ọlọ́run bó ṣe ń ṣiṣẹ́. Nínú ìran mi, mo rí pé bàbá yẹn wá kú. Nígbà tí bàbá yẹn wá kú, ọwọ́ ló fẹ́ sin Bàbá Muyideen Ajani Bello. Àwọn aláwo wá dúró. Ẹ̀yin Muslim, mo tọrọ àforíjì, nǹkan tí mo rí ni mo ń sọ o. Mi ní bàbá ò dáa o, kì í ṣe bàbá ló ní message yẹn o. Akọ̀lò wọn ni àṣekì fún mi, kì í ṣe bàbá ló ní message yẹn. Ẹ jẹ́ kúkẹ́ tó sinmi o. Àwọn aláwo, àwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn àgbààgbà ògbóni, gbogbo wọn wá dúró. Ọwọ́ làwọn làwọn máa sin Bàbá Muyideen Ajani Bello nínú wọn yẹn. Mo wá ń sọ nínú wọn yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ pé, ah, Bàbá Muyideen Ajani Bello ti kú, wọ́n ti sin Bàbá Muyideen ni. Èwo wá tún ni bàbá tó ẹ̀ṣẹ̀ tún wá kú yìí, táwọn oníṣẹ̀ṣe wá dúró, àwọn ògbóni gbogbo wọn tọ́wọ́ làwọn làwọn máa sin òkú yẹn? Ó wá dìbò ló yá mi. Àwọn èèyàn wọn pariwo pé, ah, èèyàn Ọlọ́run màlámọ́ bàbá yìí sìn, ó ṣe wá jẹ́ pé wàhálà wo ló fẹ́ sí? Mo wá dúró, mo wá wọ̀ ẹ̀, mo wá ní ẹ dúró náà, kí ló ṣẹlẹ̀ yìí? Mo wá tún bira mi léèrè nínú ìwé yẹn pẹ̀jọ́, ṣé mo ń lálàá ni? Bàbá Muyideen ti kú, wọ́n ti sin Bàbá Muyideen. Wáyé tí bàbá wa ẹ̀ṣẹ̀ tún wá kú sí yìí? Àbí Bàbá Muyideen jẹ́ méjì ni? Wáyé tí bàbá wa kú sí yìí, táwọn aláwo wá dúró páwọn làwọn fẹ́ sin Bàbá Muyideen? How is that one possible? Ọkọ̀ ká ìran yẹn lọ ni. Gbà tó káwọn yẹn lọ, mú àwọ̀ báyìí pé, irú wọn wo ni mo rí? Kí lélẹ̀ Bàbá Muyideen? Ẹni kí ni ohun tí mo gbọ́ láti òkèèrè wá? Ẹ bá ṣí ẹ mọ̀ pé ẹ̀rí mo fi ń ṣe lè mi ò sunkún. Ohun tí mo gbọ́ látòkè wá ni wípé ìránṣẹ́ Ọlọ́run kan máa kú ní Nàìjíríà, ó máa ṣẹ̀sín ṣẹlẹ́yà.
Bó bá ṣe ẹ̀sìn, ó máa ṣe ẹlẹ́yà wípé ìránṣẹ́ Ọlọ́run yẹn, mi ò mọ nítọ̀wọ́ níwájú ọba tí màá jíyìn fún níkẹyìn ayé mi o. Ohun tí mo gbọ́ òun ni mo sọ o, wípé ẹni yẹn, wọ́n kàn lo àwòrán bàbá Muyideen ni. Bàbá ti wà láyà olùgbàlà, bàbá ti ń sinmi títí wọn, ṣùgbọ́n ẹni yẹn ó máa jẹ́yàn tó gbajúmọ̀ ní Nàìjíríà, ó máa gbajúmọ̀ gan-an. Wọ́n á dẹ̀ máa wò ó ní ìwò ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n àwọn aláwo ló máa wá sin òkú ẹ̀. Èmi ò wá mọ pásítọ̀ tó fẹ́ jẹ́ o. Bóyá pásítọ̀ ṣọ́ọ̀ṣì mi ni, mi ò mọ o. Bóyá pásítọ̀ ṣọ́ọ̀ṣì Yasẹ̀lẹ̀, ẹ mọ̀ pé Yasẹ̀lẹ̀ ìyá mi, bóyá pásítọ̀ ṣọ́ọ̀ṣì wọn, mi ò mọ o. Ṣùgbọ́n pásítọ̀ ṣọ́ọ̀ṣì Yasẹ̀lẹ̀ kò fọ́kúlà káàkiri gbogbo ayé o, kò gbajúmọ̀ ni mò ń sọ o. Èmi ò wá mọ pásítọ̀ tó máa jẹ́, mi ì mọ onítàn tó máa jẹ́, ṣùgbọ́n akọ̀mọ́mọ̀ lo àwòrán bàbá Muyideen Ajani Bello kọ́ lọ tún bàbá wa dẹlẹ̀ fún wọn níbi tó wà. A kàn lo àwòrán wọn fún mi ni. Ẹ mọ̀ pé gbogbo wa náà mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run tó dúró tán ni bàbá Muyideen Ajani Bello. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn títí títí dìgbà tẹ́lẹ̀ mi fi gbà ni. Wọn ò kọsẹ̀. Òkú wọn, ayé yẹ wọ́n, òkú wọn náà ayé tún yẹ. Abọ́lá ṣe má sọ kíní yẹn, ó yẹ wọ́n lójú ayé, ó tún yẹ wọ́n lẹ́yìn wọn. Ṣùgbọ́n ẹni yẹn, mi ò wá mọ ẹni tó máa jẹ́ ní Nàìjíríà. Á jẹ́ gbajúmọ̀ èèyàn ńlá kan. Ó wá lè jẹ́ mùsùlùmí náà ní o, bí àwọn pásítọ̀ tó ó ṣàmà jẹ́yàn kan ṣá tí wọ́n ṣàmọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ tó máa kú, tó yẹ pọ̀ wọ́n aláwo ló máa wá sí. Ebi ò mọ onítọ̀hún, ẹ bá mi dìyẹn mú, ẹ bá mi tọ́jú date ìjọ tí mo drop ẹ yìí, 14th of January 2025. Now ẹ yẹ ká padà lọ sọ́dọ̀ àwọn ọmọ ayé lọ́wọ́ mi sí bàbá tó ní ká lọ gbàwé 100 days. Ẹ jọ, how many days ló wà nínú ọdún? 365 days. Bàbá mi Adébóyè, bàbá dáadáa, wọ́n wá bọ́ síta, wọ́n ní ká lọ gbàwé 100 days. Làwọn ayé bá yarí. Èmi ń tẹ̀wọ̀ bóyá àwa báyìí lọ́wọ́ bàbá Adébóyè máa ń ká lára. Mi mọ̀ pé gbogbo èèyàn lọ́wọ́ bàbá Adébóyè máa ń ká lára o. Mi mọ̀ pé gbogbo àwọn TV station làwọn TV station bá yarí mọ́ bàbá Adébóyè lọ́wọ́. Ṣé ibi tó dé dúró yìí, irú èmi báyìí sì máa kàn fún wọn lẹ́rọ̀, máa kàn máa rẹ́rìn ni, because bá sọ̀rọ̀ wá ní Lady K, man of God ló ń bá wí. Mi ò dẹ ẹnu mi ò gbà kí n sọ pé bàbá mi ẹ pàdídé àbí bàbá mi ìhòòhò lẹ́wà. Bàbá mi ni bàbá Adébóyè. Bí mo ṣe lè fi style style bá wọn sọ, mo ti sọ. Ẹ̀yin kan dẹ̀ ti ní ká má máa ṣe bẹ́ẹ̀. So táwọn TV station, gbogbo àwọn tó fọ́kúlà tó gbajúmọ̀ dáadáa Nàìjíríà, tó bá ti gbé àwọn bàbá wa fi ṣe gírí, àwọn fi ṣe yẹ̀yẹ́. Nígbà tá ní 365 days, ẹ̀yin náà wú bàbá Adébóyè, ẹ wá ní ká lọ gba àwẹ̀ fún 100 days. That is wípé half of the year ká fi jẹ̀yà, because ó ti kúrò ní quarter, àbí? Tó bá ní kó pé ọdún kan sí mẹ́rin, 100 days tẹ́ni ká lò tí ká fi gbàwẹ̀, ó ti kọjá ìdá kan, àti lọ kó half of the year. That is wípé ẹ fi ká fi half of the year ká tún fi jìyà mọ́ tara wa. Ṣé àwẹ̀ ò tí ì bá wẹ̀ ńlẹ̀ nílùú Nàìjíríà yìí? Èèyàn, ìbéèrè tí ó fàjà o, ṣé àwẹ̀ kò tí ì bá àwẹ̀ nílẹ̀? Kí ló tún kù ju wípé kárí nǹkan fi sẹ́nu lọ? Àti gbàwẹ̀ already. Nàìjíríà ti febi pa wá. Ohun tó wà Nàìjíríà ti sọ wá dá láwẹ̀, àwẹ̀ ti báwẹ̀ ńlẹ̀. Bàbá Adébóyè, anyways, ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn eruku sọ. Ó fọ́ ní ìdákú, ó mú yes. A ní gbogbo wa la máa gbọ́ sẹ̀, gbogbo wa la máa ṣe kiri, gbogbo wa la máa gbọ́. Ẹ wá raṣọ o, ẹ má jẹ́ àròjọ gbàgbé ohun tí mò ń ta aṣọ. Yéé, ẹ jẹ́ ká gbọ́ o, ẹ jẹ́ gbọ́rọ̀, ẹ jẹ́ gbọ́ o, ẹ jẹ́ gbọ́ message tó ní fún bàbá Adébóyè. Èmi kọ́ o, mélòó lára tèmi? Ẹ jẹ́ báyìí fò sí volume, ó yá.
Adébóyè là ń lọ. Arákùnrin ló ní message kan fún ọ o lórí ọ̀rọ̀ Ní àwẹ̀ tán ní kí ọmọ Nàìjíríà gbà, pàápàá jùlọ àwọn tí ìjọ wọn nọ́mbà wí 100 days. Mo wá wò pé, ah, how many days in a year? Wọ́n ní 365 days. Mo ní 100 days, mo ló ti fẹ́ wọ half of a year nìyẹn. How many months nìyẹn? Over 3 months nìyẹn. Mo wá ní kí ló karákùnrin bẹ́ẹ̀, ṣé òun náà ní kó gbààwẹ̀ ní? Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́ ohun tó sọ.
Biggest church leaders declaring 100 days of fasting for Nigeria. They said the country will soon experience peace after the church's 100-day fast is over. Now, it will be completely delusional to think that these people do not know that these prayers and fasting absolutely do nothing to improve Nigeria's trajectory. Yet every new year, we start with these prayers for a better Nigeria. So I'm asking this morning, what more do you want God to do for Nigeria? Because if nations across the world were to argue as to who is God's favorite child, Nigeria will undoubtedly be seen as one of God's favorite children. God gave Nigeria everything, way more natural and human resources than most countries on earth. Arable land, no natural disasters, fantastic weather for agriculture, some of the most brilliant minds on earth. A people with the skills to thrive in any part of the world that we have found. God didn't fail Nigeria one bit. Nigerians failed Nigeria. God gave this nation fertile soil, rivers that flow like veins through the heart of the nation. Nigeria is not lacking in blessings that we need to pray for. It is instead drowning in gross mismanagement. So again, what more do you want God to do for Nigeria as you fast for 100 days? What more is God meant to do for our country? To choose your leaders for you? To help you jail your corrupt politicians? To help you properly utilize all the vast resources that he has already blessed us with? There's almost no nation on the continent that should have been at par with Nigeria in development and quality of life for citizens. If you think about just the wealth we should have from oil alone, take a look at what other countries have done with their own oil wealth. Think of what the Niger Delta alone could look like if we managed our resources better. So stop praying to God to bless Nigeria. He's already blessed us beyond what we could ever imagine. And again, when you are calling on God to save Nigeria, what exactly do you want him to do? God is not going to run your elections for you. He's not going to run your justice system for you. He will not create a better constitution for Nigeria. All of those things were left for you to handle as Nigerians, the best that you could. But instead, we've allowed the worst to rule over us. We've placed tribe and religion over prosperity as a nation. We've allowed the destruction of our institutions by our fellow citizens. God didn't abandon Nigeria. Nigerians, instead, have laid our bed this way, and so we must lie on it. Your National Assembly members are singing on your mandate, we shall stand. One state governor cannot read his own budget figures. One state governor paid his children's school fees till graduation and is currently being welcomed home like a hero. Where do you want God to step in here?
Ọ̀rọ̀ ńlá. Ṣé pé sí Ọlọ́run ní kó wá bá wọn mú yàyà, sọlọ́run ní kó bá wọn fi yàyà sí? Ọ̀rọ̀ ńlá rèé o. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà, wọn níbẹ̀ ṣe máa ń ṣe ní every year rèé. Ẹ mú sentiment kó ń bẹ́ẹ̀, kó sẹ́ni tó ní àdúrà ò dáa, ṣùgbọ́n ẹ mọ̀ tí Ọlọ́run sínú ìṣòro tẹ́ fọwọ́ ara yín fọlọ́run ti bless Nàìjíríà kọjá bẹ́ẹ̀. Ṣépo ni ò sí ni? Ṣé weather ni ò dáa ní Nàìjíríà? Ní weather Nàìjíríà àwa àmọ́ ojoojúmọ́, every year náà máa ń ṣe gbogbo kínní. Wọ́n ti declare 100 years kankan, wọ́n declare one year, one day gan ní USA pé kán fi gbàdúrà fún one day kó lè dáa. Wọ́n declare nílùú táwa, wọ́n declare nílùú kankan ní Europe, nílùú tó jẹ́ wípé ibẹ̀ gan-an ẹ̀sìn ti wá. Ẹ lè yí ọwọ́ Róòmù, ẹ lè yí ìdànù tán bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. Orúkọ rẹ̀ wà nù Bíbélì. Wọ́n dìde kán ní ó yá, ẹ gbàdúrà àbí kẹ́ ẹ gbààwẹ̀ fún ọjọ́ kan ṣoṣo. Kí ló dé tí Nàìjíríà rí báyìí? Wọ́n ti fi ẹ̀sìn báyé Nàìjíríà jẹ́.
Ó pọ̀ jù.
Wọ́n ti fi ẹ̀sìn bà ìlú yẹn jẹ́.
Wọ́n bàjẹ́ jù.
Èmi ò ní ẹ má gbàdúrà o, ṣùgbọ́n gbàdúrà sọ́lọ́run fáwọn nǹkan míì tọ́lọ́run ò tí ì ṣe fún ọ, kò ń ṣe léyìí tó ti ṣe fún ọ. Èyí tó sì ti ṣe fún ọ náà, máa dúpẹ́ lórí ẹ̀, kó má bàjẹ́. Ṣùgbọ́n Ọlọ́run kọ́ ni ó wàá bá yín mú àwọn olè yín o. Ọlọ́run kọ́ ni ó wàá bá yín tún àwọn tí ò declare owó bó ṣe ń divert owó ní NNPC. Ọlọ́run ò ní bá yín dá sí yẹn. Owó tó fẹ́ ná, tó fẹ́ fi rà pápánu lọ́sùn, Ọlọ́run kọ́ ni ó bá yín dá dúró. Ah! Àwọn èèyàn ò gbọ́n, wọn ò tí ì gbọ́n ni.
Pásítọ̀ Adébóyè lè pín three odd ká jẹ. Wọn á ní ká máa gbàwẹ̀ 100 days. Nínú 365 days, how many days ló wá kù? Kí n dé kí rice tí wọ́n padà. Ẹ̀ ń wáìnì ara yín.
Àwọn bàbá yẹn ṣeré ni.
Ẹ̀yin Redeemer yìí tí ẹ kúrò life mi náà. Ṣé Redeemer ni wọn náà?
Èmi ò lọ church, ọmọ èṣù ni mí.
Ọmọ èṣù ni ẹ. Ó fi bẹ́ẹ̀ yọ.
Èmi kọ́ yẹ bí àjọ èṣù club yìí.
Àìkò sáyè ló space, ẹ̀yin ní space wà, àwa lọmọ èṣù chairman.
Wájú lèmi fẹ́ wà ọ́, ṣé ṣù wáìn à yẹ má gbé ṣù ṣe pé. Èṣù Àwọn bá àgọ́yè lọ ṣáwọn.
Má gbé bọ́.
Ẹ wo bí tá padà já sí. Bàbá Adébóyè wá dẹni tó lọ fi ṣe tap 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 lórí TikTok wípé ṣé bàbá wáìnì wa ni. Bàbá Adébóyè wá dẹni táwọn ọmọ TikTok, àwọn ọmọ wàlí ẹ́sìrì, àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti rò pin ogun Nàìjíríà ò jẹ́ kí wọ́n níṣẹ́. A lot of guys tí wọn ò níṣẹ́ lọ́jọ́ tòní, their mother and their father, they are redeemer. Their father and their mother, they are redeemer. Wọn ò ríṣẹ́. Bàbá dẹ̀ ń kọ́ private school, bàbá ń kọ́ private school, bàbá ń kọ́ business center. Àwọn ọmọ redeemer ò dẹ̀ ríṣẹ́, àwọn ọmọ redeemer ò rí school lọ, àfàwọn ọmọ tó jẹun kánú. Ẹ wá ní kó bọ́ta kó lọ máa gbàwé 100 days, 100 days. Bàbá Adébóyè, ẹ wá jẹ́ káwọn ọmọ redeemer, mo láwọn ọmọ redeemer, àwọn ọmọ ọlọ́mọ, ẹ wá jẹ́ kó sọ yín sí chingom. Tẹ bá lọ sórí TikTok, ẹ wá lọ wo bó ṣe ń tú bàbá Adébóyè lẹ́nu. Tẹ bá lọ sórí Facebook, ẹ lọ wo bó ṣe ń sọ bàbá Adébóyè lókè lọ ẹ lókùúta lórí Facebook. Ẹ lọ wo bí wọ́n ṣe ń jẹ bàbá Adébóyè, tó sọ bàbá Adébóyè di ṣàwámà lórí ọ̀rọ̀ 100 days fast yìí. Ẹ wo ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi sílẹ̀ ní Kirikiri yìí sí Kingi. Tí ẹ bá gbọ́ ohun tó sọ nípa bàbá Adébóyè, wàláì, ẹrù ìjọba ọ̀run á sì bàyàn wípé ṣé lẹ́kù mọ́ níjọba ọ̀run ṣá, wípé náà ṣé ilé kù, because àwọn ọmọ tó wà nínú ayé sì, Olódùmarè lè torí títí wọn kó má jẹ́ kí wọ́n yọ foundation míì sí ìjọba ọ̀run débi tó máa kọ́lé, because á sọ pé òun ò wá àwọn ọmọ kọ́mọ níjọba ọ̀run. Ẹ lọ wo itú tí bá ọmọ yẹn fi bàbá Adébóyè pa lórí social media. Ẹ lọ gbọ́ nǹkan tó jáde ní ìgboro ẹnu. Kí làwa tí ìsọ tẹ̀mí amóríwáká gbọ́rùn ẹ̀yin redeemer? Kí làwa tẹ̀yẹ sọ ta ní man of God ní bàbá Adébóyè? Ṣé àsìkò yìí tí ebi ti pa àwọn èèyàn, tẹ́bi ti sọ àwọn èèyàn dálábọ̀ ara, táwọn èèyàn ti develop ulcer, ṣé àsìkò yìí ló yẹ kí bàbá Adébóyè sọ wípé káwọn èèyàn tún lọ máa gba 100 days fasting, wípé bó ṣe máa ń gbà lọ́dọọdún nìyẹn, èyí tó ti ń gbà láti how many years sísìn? Bó tilẹ̀ jẹ́ pé lè la gbọ́ tó rinlẹ̀, but bàbá jẹ́ kó yé wá pé bó ṣe máa ń gbà every year nìyẹn. Gbogbo òjọ́ kọ́ lọ gbàwé 100 years, gbogbo 100 days, gbogbo tó ti ń gbà láti 100 days ní ọdọọdún, iṣẹ́ kí ló ṣe? So nísìn, bàbá Adébóyè jẹ́ kó yé wa wípé wọ́n yọ àwẹ̀ 100 days káwọn èèyàn lè live ìgbé ayé ìrọ̀rùn, kọ́ lè live comfortable ní Nàìjíríà. Wọ́n yọ àwẹ̀ yẹn fún wọn ní last year, wọ́n gbà ní last year dẹ̀ tough tó tó yẹ fáwọn èèyàn ní Nàìjíríà. Àbí last year yẹn ó yọ àwọn ọmọ redeemer sẹ́yìn? Afẹ́fẹ́ burúkú last year yẹn kò fẹ́ lu ọmọ redeemer kankan, ebi ò pa wọ́n, ikú mọ́tò bọ́ sí tòsí. Àwọn tó wà l'abroad, àwọn tó wà Nàìjíríà, wọn ò disturb wọn, wọ́n fi wọ́n lọ́kàn balẹ̀, wọn ò dà wọ́n láàmú kọ́ máa mówó oúnjẹ wá. Mo ń béèrè ọ̀rọ̀ ni o, wọ́n lábèrè ọ̀nà kì í ṣe náà o. Ṣé ogun last year yẹ, ogun tá a jẹ́ fèsì bọ̀ ní Nàìjíríà láti àìmọye ọdún ti last year bad baddest, àdúrà là ń gbà fún ti yé adẹ̀ tuntun tí ń gbà tí rí fìrìfìrì pé ti yé ìmá tún worse ju ti last year lọ. Ẹ jọ, ogun last year yẹ, ṣé kò affect àwọn ọmọ redeemer tó gbàwé 100 days ní last year? Ti last 2 years ti ṣe bàbá, ṣé kò affect àwọn ọmọ redeemer tí wọ́n gbàwé 100 days? Tí àìmọye yes, 8 years tí Buhari lò lórí oyè. So ẹ̀ ń jẹ́ kó yé wa wípé àwọn redeemer ń gbàwé 100 100 days every year. So for good that 8 years tí gbogbo ẹ fi turn upside down tán, àwọn redeemer ń gba àwẹ̀. Ṣé ká wá sọ wípé àwẹ̀ wọn ló dá wàhálà lẹ́sàáyé ni? Dìmọ̀dẹ̀ gbàwẹ̀ dìmọ̀ tó gún wọnú ayé sí. Ìbéèrè ni mo béèrè, ẹ má bínú, ẹ̀yin redeemer o. Ẹ wo ẹnu mi àgò ṣe ti rí báyìí? Ìbéèrè ni o, ẹ má jẹ́ òfàjà o. Ṣé ká sọ wípé ààwẹ̀ tó ń gbà lọ́dọọdún yẹn gan-an níṣòro ogun tó ń jà wá nílùú Nàìjíríà ni? Because àrí àyípadà rere, nítorí wọ́n ní tí nǹkan ò bá dá lọ́ máa ń fi àwẹ̀ àtàdúrà tí kógo yẹn lè ṣẹ. Èmi ò rí ogun, ìṣòro, wàhálà tó ṣẹ́ ní Nàìjíríà. Mi ì rí ìgbé ayé ìrọ̀rùn kankan tó dé bá Nàìjíríà. Àwọn èèyàn dẹ̀ gbàwẹ̀ 100 days.
Daddy G.O, out of that 100 days, mélòó lẹ́yìn gbà, Daddy? Ah, nǹkan mà ti ṣàwọn èèyàn gan o, nǹkan mà ti ṣàwọn èèyàn o. Èyí tẹ́ ẹ̀rọ jẹjẹ tó jẹ́ pé tó bá jẹ́ gàrí lẹ́ni tó yẹ kẹ́ mú lásìkò, wọ́n á tún ní ẹ fi ebi panú. By the time táwọn èèyàn bá máa wá fi mu gàrí, ẹ̀jẹ̀ orí àti wá sí ìkọ́nú ẹsẹ̀, ìyá bá tún gbòdì lára wọn, wá wá máa gbẹlẹ́gbẹ́. Abájọ tó bá dàsìkò Redeem Camp, ẹ lọ sí gbogbo etí títì express yẹn, ẹ lọ wọ àwọn ìyá tó máa ń gbé aṣọ òkìrìkà wá, ẹ lọ wọ àwọn ìyá tó máa ń gbé úgú wá, wọn lè má gbé úgú wá. Ẹ lọ wọ àwọn ìyá tó máa ń gbé oríṣiríṣi ọjà wá sí etí títì yẹn, ẹ lọ wo bó ṣe gbẹ. Àṣàwẹ̀ 100 days ní ọdún kan ni, àṣàwẹ̀ 100 days ni. Àwọn èèyàn náà máa sọ pé, "Ah, àwẹ̀ kúkú ti báwẹ̀ lé, Ọlọ́run ṣeun, máa ya tọ́jú gàrí ìdálẹ́, máa ya fi break lálẹ́." Gàrí tó yẹ kẹ́ ti mu láàárọ̀ kẹ́ lè lókunnú for a whole day, ẹ wà tọ́jú ẹ̀ dálẹ́. By the time tí wọ́n máa fi mú lálẹ́, ẹ̀jẹ̀ orí àti wọ́n wá sí tẹsẹ̀, kò bá sàlàáfíà bọ́ lágọ̀ọ́ ara. Àtijọ́ tẹ ti wá gbàwé òun, kí láyípadà rere tó wọ Nàìjíríà? Kí lẹ benefit lára Nàìjíríà? Ògo wo lẹ ti rí lò nílùú Nàìjíríà? Ṣé kidnapper ò kidnap yín mọ́? Wọ́n gbàwé 100 years, 100 days, years ṣe wá ń kó síbi lẹ́nu. Ọlọ́ba yẹn kí bàbá Adébóyè ṣe sọ wá sáwẹ̀ 100 years o, pẹ̀lú 100 years, 100 years tí mò ń pè yìí. Ẹ má bínú, 100 days mo fẹ́ dárúkọ. So àwọn èèyàn gbàwé 100 days ní Redeem lọ́dọọdún, ní kidnapper kidnap wọn. Ah. Ó tiẹ̀ ti wá da báyìí sí, ó ti wá yé everybody. Ẹni tí ó bá wá tí yé báyìí ṣe kò lè yé mọ́ tó máa fi kú. No, ẹ sọ fún mi, wọ́n gbàwẹ̀ 100 days ní ọdọọdún. Out of 365 days, wọ́n ya 100 days sọ́tọ̀ ní every year ní Redeem. Kidnapper dẹ̀ ṣe kidnap àwọn ọmọ Redeem. Tí ẹ bá gbàgbé, last 2 years, àwọn tó lọ fún ṣé convention àbí confusion àbí kí lẹ máa ń pe tó máa ń lọ fún yẹn, odidi bọ́ọ̀sì kan máa ní kidnapper gbé, tó jẹ́ pé 50 million lọ́lọ́ fi gbà wọlé. Wọ́n kidnap àwọn ọmọ bàbá Adébóyè, wọ́n kidnap àwọn ọmọ kí ló ti pe bàbá tó máa ní kọ́ máa wo tẹlifíṣọ̀nù yìí. Wọ́n kidnap àwọn ọmọ bàbá yẹn náà, 50 million ni wọ́n gbà. Odidi bọ́ọ̀sì àwọn tó ń lọ fún convention, 50 million làwọn kidnapper gbà. Wọ́n dẹ̀ gbàwẹ̀ lọ́dún yẹn, wọ́n gbàwẹ̀ 100 days, wọ́n gbàwẹ̀ 100 days, kidnapper dẹ̀ kidnap wọn. Ah, Yorùbá nation, no going back, no retreat, no surrender. Àfi ká bọ́, àfi ká gba Yorùbá nation. Èyí tí wọ́n tọ̀ wá tó gẹ́, olóṣèlú nìkan kan ló tọ̀ wá, gbogbo àwọn Daddy G.O tọ̀ wá. Daddy Adébáyọ̀, mo rí fídíò apology video tẹ́ ṣe. Mo wo fídíò yẹn ní ojú physical and spiritual. Ìjọ tí mo wo fídíò yẹn ni mo ti sọ wípé mi ò tún ní la ẹnu mi sọ̀rọ̀ sí yín mọ́. Ìjọ tí mo wo fídíò yẹn, ẹ jẹ́ wo tí bá rí fídíò yẹn nítòsí, ni mo ti decide pé mi ní sọ anything sí yín mọ́, because ẹ ti dàgbà. One, a ti fi àwọn ohun ìjìnlẹ̀ àti fi hàn yìí. Kò ṣẹlẹ̀ rí kí n máa wòyàn báyìí kí ìdẹ̀ bá rí spiritual. Fídíò yẹn dà, fídíò yẹn dà, mo bọ̀ o. But first time, mi ò mọ nǹkan tó prompt me into that. Mo wo fídíò yẹn báyìí, mo gbé òṣùbà fún Ọlọ́run wípé Ọlọ́run ẹ̀ máa tóbi lọ́ba o. Bàbá Adébóyè, àwọn tí wọn ò bá mọ̀ ni wọn ò mọ̀. Ẹ ti change for good, but èyí tẹ́ ti ṣe sílẹ̀, ṣó máa tán ni? Àwọn dẹ̀ máa dùn mí ṣá tí màá rí fídíò yìí o. Ó máa dùn mí ṣá, ó máa dùn mí ṣá, ó máa dùn mí ṣá, ó máa dùn mí tí mi bá rí fídíò yẹn o. Mo ń bọ̀. Ẹni tó send ẹ̀ sí ẹ̀hẹ́, mo ti rí. This is the video. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa. When I saw the video tẹ́ tọrọ forgiveness lọ́wọ́ gbogbo àwọn èèyàn pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ wípé àwọn tí wọ́n sọ yín dàlájì wọ́n máa kú. Bàbá, ẹ̀yin tẹ́ bá ti come across that video, Ìfẹ́ kí program yìí pọ̀ jù. Tí bá ní kí n play fún wa sí, program yìí máa gùn jù. Ẹ̀yin tí ẹ bá ti mọ̀, bàbá Adébóyè bọ́ síta, wọ́n ṣẹ́ èpè fún àwọn tó sọ wípé àwọn AI tí wọ́n sọ wọ́n di aláàjì tó gbé kinní lé wọn lórí. Bàbá ṣépè fún wọn pé wọ́n ní end of this year. Bàbá wa bọ́ta padà, bàbá wa bẹ̀bẹ̀ pé káwọn èèyàn dáríjì àwọn. That video, somebody send it to me. When I was watching the video, ohun tí mo rí, ó jẹ́ kí n sọ wípé mi ò ní sọ ẹni tí ò dá sí bàbá Adébóyè mọ́ kátẹ̀ pàtẹ́ rétí. Ẹ̀yẹ èèyàn, bàbá Adébóyè, ẹ̀yin ló mọ̀ wípé a ti mú yín rí àwọn nǹkan ọ̀tun nínú ẹ̀mí tó ti súnmọ́ tọjọ́ ogbó. I'm not here to talk about that. Ẹ má jẹ́ kí n go into that. Ṣé bá ní kí n go into that, analysis yẹn máa gùn gan, because màá fẹ́ analyse ẹ̀ in a way tẹ́ máa fi understand. Mi ìdẹ́ni fẹ́ fi gbogbo ẹnu sọ́tọ̀. Àtijọ́ yẹn mo ti níbi ní sọ̀rọ̀ mọ́. Ẹ wá tún wá bọ́tẹ̀ tún ní kọ́ lọ́ máa gba 100 days fasting. Bàbá Adébóyè, ṣé 100 day fasting? Ẹ jọ, what is our prayer point? Kí Tinubu kú àbí kí gbogbo àwọn ọ̀jẹ̀lú kú? Is that our prayer point? Àbí prayer point wa náà ni pé Ọlọ́run ṣàánú wa, ìyà ń jẹ wá Nàìjíríà, àbọ̀lọ́run bùkún fún orílẹ̀-èdè wa? Ṣé prayer point wa nìyẹn, bàbá Adébóyè? Ìbéèrè ni mo wá béèrè o. Ẹ̀yin Redeemer yìí, pé mo ṣe show yìí pẹ̀lú fàájì ni, mi ò já pátá. Ẹ jẹ́ súnmọ́ kámẹ́rà mi dáadáa. Kí ni prayer point wa fún that 100 days o tá a máa fi fast? Yorùbá, ẹ jẹ́ ká jí. Enough is enough, because èmi ò mọ prayer point tá a fẹ́ lò fún that 100 days fasting. Mi ò mọ tá a fẹ́ fún 100 days yẹn tọrọ fún Nàìjíríà. Bóyá ikú fún gbogbo àwọn tó ń fìyà jẹ wá, àwọn tó ń jẹun tí ò tọ́ nílùú Nàìjíríà, àwọn amòòkùnṣèkà, àwọn ẹni bí èèyàn, bóyá àwọn ni ká fi 100 days yẹn ká fi tọrọ àdúrà fún. Bóyá àwọn ni ká tètè mọ̀ bá ṣe máa gbà wọ́n yẹn, kí gbogbo wọn tètè kú. Bó ṣe jẹ́ nìyẹn. Àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò. I don't want to talk too much. Mi fẹ́ kí fídíò wa igun. Ẹ wá ra aṣọ, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ̀yin daddy. Mo láwọn senator wears tó fine, ọwọ́ aṣọ tó fine dáadáa. I have them here and I have sizes. Kò sí size tẹ́ fẹ́ tí mi ò ní. Bákan náà, ẹ ní mummy, mo láwọn aṣọ tó fine tẹ́ máa like dáadáa. Mo ní lace, mo láǹkárá, mo ní lace tó mix pẹ̀lú àǹkárá, mo ní pure àǹkárá, àwọn àǹkárá cotton gidi. I have them. I have different different materials ní àǹkárá. I have them here. Mo láṣọ olówó kékeré. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, ẹ pé Lady K. Ẹ̀yin náà, ẹ wò ó, a ti restore ṣẹ́ ti rí new new ones, ó tún ti wọlé wá. Ṣẹ́ ti rí pé ó tún ti ṣe kíni, ó tún ti gbéra yàtọ̀ sí ti tẹ́lẹ̀? So ẹ patronize Baby of Yorùbá ní ṣojú òní tíyìn. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ feel free láti pè mí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti ready ni. Nǹkan táwọn èèyàn ṣe fún mi for this year, mi gbọ́dọ̀ máa sọ síta. Wọn ò wo ti Jésù mọ́ mi lára rárá lọ́dún yìí. Bóyá ẹnu mi dẹ̀ ni ó dẹ̀ máa bínú. Ẹ jọ̀ọ́, ẹ wo tọ́lọ́ mọ́ mi lára. Ẹ má kàn máa fún mi níṣẹ́ ṣe. Then Lady K, keep aṣọ fún mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi fòpin sí. Mi ò fẹ́ mọ́, mi ò fẹ́ mọ́. Ẹ jọ̀ọ́. Ah, Lady K, ẹ ok, mo like eléyìí, mo like eléyìí, ó yá, bá mi keep ẹ, máa pín ẹ lọ́la àbí máa send owó sí ẹ lọ́la. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò fẹ́ rú ẹ̀ mọ́. Ojú òní tí ẹ̀ ní wọ́wọ́ tí ẹ̀ ní iṣẹ́ rú owó. Àgbàdo ò ní wọṣẹ́ yé, èkúta ò ní wọṣẹ́ yé, àṣetì ò ní dé bá yín, ẹ̀ ní ṣubú, ẹ̀ ní dológo àná. Ẹ jọ̀ọ́, you are ready to buy and pay, please call me. Ọjà mi ò kúkú wó. Ẹlòmíì wá tún rajà, wá tún wà pé, "Ah, Lady K, ó dẹ̀ ṣú ọ̀pọ̀ wà òkè pẹ̀lú iye tó tajà mọ́ ní." Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, àlùbáríkà lèmi wánu iṣẹ́ mi. Ọjà mi cheap, bí ò dẹ́ ń ṣe kò gbà. Ẹ pè mí kẹ́ rajà, ẹ ra aṣọ ready to wear tó dáa, ẹ wọṣọ mi lọ sí party, ẹ wọ lọ sí anywhere, kẹ́dọ́lówó, kẹ́dọ́lọ́lá, kẹ́dá alábùkún fún nínú àwọn èèyàn nínú ayé, kẹ́ pẹ̀lú àwọn tí wọn ò ní bá wọn wọ àkísà kẹ́yìn aṣọ. Mo dẹ̀ láwọn jewelries náà lóríṣiríṣi. Mo dẹ̀ láwọn purse náà, fine fine purse. Ẹ̀yin daddy tẹ́ bá fẹ́ ra surprise gift fún yín, ẹ pè mí. Ẹ fẹ́ ra aṣọ fáwọn òṣìṣẹ́ yín, ẹ fẹ́ ra fún secretary yín, ẹ fẹ́ ra fún PA yín, ẹ pè mí. Mo láwọn aṣọ tó fine tẹ́ lè ra fún wọn. Ojú òní tí yìí mi ní wáyé tì. Ẹ ṣeun gan, mo dúpẹ́. Á tún máa fi àyà àti àlàáfíà, á tún máa fi pàdé. Ire, owó, ọmọ, ẹ̀mí gígùn àti àlàáfíà ló máa jẹ́ titi wa. Ogun 2024 kò ní jà mí wá.
Ní àṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé nǹkan tí mo sọ níbẹ̀rẹ̀ program yìí. Ẹ àtúntún mi rán létí, ẹ kàn bá mi keep ẹ̀ sórí program yìí ni. So tó bá ti ṣẹlẹ̀, program yìí á lè ṣẹlẹ́rìí fún mi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀, a tún máa fi pàdé. Adẹ̀lẹ̀ African food and spiritual items, body cream, oògùn jẹ̀díjẹ̀dí níléeṣẹ́ Tíra Natural Herbal àti àgúnmu manpower. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ enjoy ara yín dáadáa, gbogbo ẹ̀yin tó jẹ́ pé nítorí pé ẹ̀ lè ṣe dáadáa ni wọ́n ṣe ń gbèdì sá fún yín, ọdún tuntun la wà yìí, 2025. Ẹ̀yẹ pé èmi, ẹ máa ṣe dáadáa, ẹ máa ṣe kọjá bí wọ́n ṣe lérò. Àyà wọn á já, ẹ gbowó jìgìjìgìjìgì, ẹ gbé wọn tùràbàyè, ẹ gbé wọn débẹ̀débẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn. Mo dàgbà mọ́, mi ò lè lábẹ́ ẹjọ́ torí ìtọ́ Ọlọ́run, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ bí. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ń wò pé bóyá torí age ẹ lè ṣe dáadáa mọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn ọmọ kéékèèké kan wá máa gbọ́ṣẹ́ àwọn ọmọ mi wò. Ẹ̀yin mummy, ẹ wá ra àgúnmu man power fún daddy. Ẹ̀yin daddy, ẹ̀yin náà wá ra àgúnmu man power fún ayé, wá rògùn jẹ̀díjẹ̀dí, ẹ wá rògùn flat tummy. Ẹ̀yin tó bá jẹ́ tummy ló tóbi jù, tummy ló jẹ́ kókó yín sá wọlé, ẹ wá ra ògùn àgúnmu àgbo. Àwọn kan tó ń tà nìyẹn, ó dẹ̀ ń ṣiṣẹ́ ajẹ́ bíi dán ni. Ẹ gbẹlura, kẹbẹ̀rẹ̀ sí ní ṣe kíni, kẹbẹ̀rẹ̀ sí ní pakurumọ, kẹbẹ̀rẹ̀ sí ní do dáadáa. Ojú òní tí yìí mi ò ní wáyé tí láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun gan, á tún máa fi àyàtà láàfíà, á tún máa fi pàdé. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ lè máa mọ̀ tá a bá ti wà lórí ètò. Ẹ̀yẹ ṣáà ti tan all notification. Ẹ̀yin tẹ́ bá wá ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Ẹ ṣeun gan, ire o.